Dédé àsìkò yìí láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Òní lọ́jọ́ 29 nínú oṣù kínní ọdún 2022. Ìròyìn àgbáyé ló ń dé sọ́dọ̀ yín lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín. Olúwatóbilọ́ba Fásùgbà sí lóníròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Àwọn ọ̀dọ́ apá àríwá nílẹ̀ Nàìjíríà ń ké sí Dangote, Ọ̀tẹ́dọ́lá àtàwọn míín láti díje dupò ààrẹ nílẹ̀ Nàìjíríà. Àwọn èèyàn kan ti bẹ̀rẹ̀ sí fọhùn sóde lórí ìṣèjọba Ààrẹ Muhammadu Buhari, tí wọ́n sì sọ pé ó fẹ́ gbé ìjọba eléyìí tí ò fararọ fúnjọba míì. Ọ̀ṣínbàjò ti ṣàpèjúwe ẹgbẹ́ òṣèlú APC gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú gbogbo ayé. Okorocha ti ṣàlàyé ọ̀rọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ló ń la àwọn ìpèníjà kan kọjá, tó sì jẹ́ pé àwọn adarí ló lẹ̀bi. Ilé ẹ̀kọ́ gbogbonìṣe ìjọba àpapọ̀ ti Poli eléyìí tí ń bẹ ní Imo ni ó ti fòfin de àwọn akẹ́kọ̀ọ́ láti máa gbé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wọn wọlé. Iná ọmọ rárá ṣẹ́yọ látinú ọkọ̀ tó jẹ́ ọkọ̀ aképo kan tó sì tún jó ilé epo kan eléyìí tí ń bẹ ní Abia. Ẹni tí í ṣe abẹnugan Ilé Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ àtàwọn míín ni wọ́n ti bọ̀wọ̀ fún ìsìn ìkẹyìn fún Timothy Adégòkè tó jẹ́ akẹ́kọ̀ọ́ OAU tí wọ́n ṣekú pa sílé ìtura. Iléeṣẹ́ ọlọ́pàá ti ráwọ́ tó ológun kan eléyìí tó ń fẹrú péré lọ́mọ tó sì ń hùwà ìdígunjalè ní Yobe. Lágbọ́n tìròyìn ilẹ̀ òkèèrè, Biden yóò kó àwọn ọmọ ológun kan lọ sí apá ìlà oòrùn ilẹ̀ Yúróòpù pẹ̀lú àwọn rògbòdìyàn kan tí wọ́n ní ó ń wáyé ní Ukraine. Orílẹ̀-èdè Ghana ni wọ́n ní yóò tún padà fẹ̀yìn ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nàìjíríà ti Super Eagles bẹ́lẹ̀. Kí n tó mẹ́kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún, ẹ má gbàgbé ojú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Mọ̀ TV, kẹ́ subscribe, kẹ́ like ẹ̀, kẹ́ sì pín kiri fáwọn ẹlòmíín. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, gbàgede mọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà lọ́wọ́ ọ̀sàlẹ̀ yẹn lẹ́ máa tẹ̀ láti fi kàn sí yàrá àpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ọ̀dọ́ kan lápá àríwá lórílẹ̀‐èdè Nàìjíríà lábẹ́ ẹgbẹ́ kan tó jẹ́ Arewa Youth Assembly ni wọ́n ti bẹ̀rẹ̀ sí í pagìkìlọ̀, tí wọ́n sì tún ń rawọ́ ẹ̀bẹ̀ lọ́wọ́ kan náà sí àwọn tí ó jẹ́ olókoòwò tó ti lààmìlaaka tó sì ti ṣàṣeyọrí ilẹ̀ Nàìjíríà láti dìrọ̀ mọ́ dídíje dupò lọ́dún 2023 sípò ààrẹ. Orí àwọn ọ̀dọ́ ọ̀hún ni wọ́n bẹ̀rẹ̀ sí pàrọwà sí àwọn èèyàn bíi Alhaji Aliko Dangote, Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, abilékọ Ngozi Okonjo-Iweala àtàwọn èèkàn lẹ́ẹ̀kan míì tí wọ́n jẹ́ olókoòwò tí wọ́n sì ti ṣàṣeyọrí lẹ́nu iṣẹ́ tó ní kálukú wọn dì mú. Àwọn ọ̀dọ́ yìí ló rọ àwọn tó jẹ́ èèkàn kògbò àwùjọ tó dẹ̀ tún jẹ́ pàràkòyí oníṣòwò ńlẹ̀ Nàìjíríà láti má ṣe wo ilẹ̀ Nàìjíríà níran pẹ̀lú bí ọkọ̀ ojú omi ilẹ̀ Nàìjíríà ṣe ń rì í lọ yìí. Bẹ́ẹ̀ ni wọ́n rọ wọ́n láti ṣe apá tiwọn kí wọ́n sì ran ilẹ̀ Nàìjíríà lọ́wọ́, kán má sì ṣe fààyè tó gba àwọn elébi olóṣèlú ilẹ̀ Nàìjíríà eléyìí tí wọ́n ti ń tukọ̀ rẹ̀ bọ̀ tipẹ́ àmọ́ tí ò ṣàṣeyọrí olókan eléyìí tí ìyẹn ṣe léyìí tí wọ́n sì rí bí ohun tó léwu bí wọ́n bá tún lè gba ìkúdà ṣàkóso yẹn lọ́dún 2023. Lára àwọn eléyìí tí àwọn ọ̀dọ́ ọ̀hún tí wọ́n tún wò ní ẹni ṣe abilékọ Ngozi Okonjo-Iweala, abilékọ Ìbùkún Awóṣíkà, alàgbà Bọ̀dé Augusto, alàgbà Ṣẹ́gun Àgbájé, alàgbà Fọlá Adéọlá àti Alhaji Túndé Fọláwíyọ. Bákan náà, alàgbà Àtẹ́dò Peterside lọ́wọ́ kan náà, alàgbà Kọ́lá Adésínà, alàgbà Alhaji Aliko Dangote, Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, Mike Adenuga, Akínwùmí Adésínà.
Herbert Wigwe àti Aig Imoukhuede. Lọ́wọ́ kan náà ni wọ́n ní àwọn èèyàn wọ̀nyí wọ́n ní òye pọ̀ tí wọ́n sì láṣeyọrí nídìí iṣẹ́ kó wá wọn. Lọ́wọ́ kan náà fún ìfẹ́ ní gbogbo èèyàn lù lọ́wọ́ kan náà lórí ẹgbẹ́ òṣèlú APC ló jẹ́ ẹgbẹ́ òṣèlú kan gbòógì eléyìí tí ó ń sa gbogbo ipá rẹ̀ lóòrèkóòrè láti yanjú gbogbo ìṣòro eléyìí tílẹ̀ Nàìjíríà tó ní. Ọ̀ṣínbàjò sọ eléyìí lásìkò tí ń gba ìpè kan eléyìí tí àwọn èèkànlẹ́ẹ̀kàn kan ṣe sí ọ̀dọ̀ rẹ̀ nílùú Àbújá. Ẹni tí ṣe olùrànlọ́wọ́ pàtàkì sí ìyẹn sí igbákejì ààrẹ lẹ́ka ìròyìn àti ìpolongo Láolú Àkàndé olófin àtẹ̀jáde ọ̀hún ṣèdè eléyìí tí wọ́n buwọ́lù, tó sì sọ̀rọ̀ lórí pé ìgbáyégbádùn àwọn èèyàn Nàìjíríà wọn lòun ló múmú láyà ẹgbẹ́ òṣèlú APC eléyìí tí wọ́n ní ó wà lóde tí sì ń tukọ̀ lọ yìí. Okorocha tó ti fìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Imo ló ti ṣàlàyé wípé ṣe rí gbogbo ìnira tó bá orílẹ̀-èdè Nàìjíríà ló yẹ kán dẹ́bi ẹ̀rù àwọn tó jẹ́ adarí ilẹ̀ Nàìjíríà. Tó sì ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ètò ìdìbò gbogbogbò tọdún 2023, Okorocha ló wá rọ àwọn adarí ilẹ̀ Nàìjíríà láti bẹ̀rẹ̀ sí gbẹ ẹ̀bi wọn lẹ́bi, kí wọ́n sì bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ tó yẹ láti ṣe, kí wọ́n lè dojú ohun tó ń jẹ́ ìnira ilẹ̀ Nàìjíríà bolẹ̀, kí ohun gbogbo kó sì dúró re. Okorocha ló ń ṣàlàyé ọ̀rọ̀ wípé ńṣe ni ọ̀pọ̀lọpọ̀ àwọn adarí ilẹ̀ Nàìjíríà ò fẹ́ gbẹ̀bí wọn lẹ́bi, léyìí tó sì jẹ́ pé kò sóhun tó ṣe àwọn tí wọ́n ń darí ẹ̀, tó jẹ́ pé dáadáa làwọn yẹn wà, ṣùgbọ́n àwọn adarí náà ni ó ń kó wàhálà sílẹ̀. Ó ṣàlàyé ọ̀rọ̀ sí wípé àìmọye ìgbà lòun ti máa ń ṣàlàyé ọ̀rọ̀ jáde lórí ẹ̀ wípé àwọn tó jẹ́ adarí ilẹ̀ Nàìjíríà gan ló fẹ́ fa ìfọ́nyẹ́gá eléyìí tó ń bá ilẹ̀ Nàìjíríà, tó sì yẹ kí ìṣọ̀kan kó wà láàrin ilẹ̀ yìí, kí ìgbésẹ̀ kánmọ́nkóbó sì wà láti dojú àwọn ìpèníjà tí ń fìlẹ̀ Nàìjíríà bolẹ̀ àti lágbódà síná. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, ilé ẹ̀kọ́ gbogbo nìṣe ti Poly Imo eléyìí tó jẹ́ tìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ló ti pàṣẹ látọwọ́ àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ náà wípé ń ṣe ni kí àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ má ṣe gbé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wọn eléyìí tí wọ́n máa ń gùn wọnú ọgbà mọ́. Ilé ẹ̀kọ́ Federal Polytechnic Nekede tí ń bẹ ní ìpínlẹ̀ Imo ó ní wọ́n ti fòfin de àwọn akẹ́kọ̀ọ́ pé kí wọ́n yéé gbé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ọ̀bọ̀kún ọlọ́yẹ́ wọn wọlé, látàrí bí ọ̀pọ̀lọpọ̀ wọn ti ṣe máa ń fi ṣe yànga láàrin ọgbà iléèwé, léyìí tí ó sì ń jẹ́ ohun tó lè lé àwọn akẹgbẹ́ wọn míì sínú ìwà burúkú eléyìí tí ọ̀dà. Àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ náà tí ń rí sọ̀rọ̀ pàjáwìrì ṣàlàyé ọ̀rọ̀ nínú ìpàdé kan tí wọ́n ṣe wípé ó jẹ́ ohun ìgbésẹ̀ kan tí wọ́n rí pé yóò ṣe àǹfààní fáwọn akẹ́kọ̀ọ́ yòókù, léyìí tí wọ́n sì ní àwọn tó bá jẹ́ olùkọ́ nìkan ni yóò láǹfààní láti máa gbé ọkọ̀ tiwọn wọlé pẹ̀lú àmì ìdánimọ̀ wọn tí wọ́n fi ń ṣiṣẹ́ nú ọgbà, léyìí tá a mọ̀ sí ID card. Bákan náà ni wọ́n rọ gbogbo akẹ́kọ̀ọ́ níbẹ̀ láti lè máa lo ID card tiẹ̀ náà, ìyẹn àmì ìdánimọ̀ eléyìí tí yóò máa fi hàn gẹ́gẹ́ bí ojúlówó akẹ́kọ̀ọ́ nínú ọgbà iléèwé. Iná ọmọ rárá ló mọ̀ tó ṣẹ́ yọ níbi ọkọ̀ aképo eléyìí tó ń da epo sínú àjàalẹ̀ tí ń bẹ nínú ilé epo tó wà fún ọ̀rọ̀ tí tó wà fún dísù. Nínú ìròyìn yẹn ni ó ti yé ni pé àwọn èèyàn agbègbè Umuahia tí ń bẹ ní ìpínlẹ̀ Abia ní ọkàn wọn ò balẹ̀ mọ́ lówùúrọ̀ òní, léyìí tí wọ́n sì bẹ̀rẹ̀ sí kó àyà sókè lórí iná tó dédé ṣẹ́yọ nínú ilé epo náà. Lẹ́yìn ọ̀rẹyìn ni wọ́n ní iná ń fà mọ́ ilé epo náà tó lágbára. Lọ́wọ́ kan náà ni wọ́n ní àwọn ẹ̀ṣọ́ panápaná bọ́ síbẹ̀ tí wọ́n sì ń sa gbogbo ipá tiwọn láti lè rí dájú pé iná ọ̀hún ò tó ràn jó àjóràn lọ sí àwọn ilé míì tó wà lágbègbè bẹ́ẹ̀. Lónìí ni wọ́n sin Timothy Adégòkè Eléyìí tó jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ ti OAU, léyìí tó ti fẹ́ lọ gbẹ̀kọ́ mẹ́kọ̀ọ́ fún ti masters ẹ̀ níbẹ̀. Ìròyìn fi yé ni pé abẹnugan ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, Adébọ̀ Ògúndòyìn, òun àtàwọn èèkànlẹ́ẹ̀kan míì ni wọ́n péjú pésẹ̀ sí gbọ̀ngàn lu Èrúwà níbi tí wọ́n ti ń bọ̀wọ̀ kẹ́yìn fún Timothy Adégòkè, eléyìí tí wọ́n ṣekú pa sílé ìtura Hilton Hotel tí ń bẹ nílùú Ilé-Ifẹ̀. Ọmọ ọdún 37 yìí ni wọ́n ní wọ́n gbé òkú rẹ̀ wọnú gbọ̀ngàn náà, léyìí tí àwọn ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ sì tẹ̀lé e lẹ́yìn tó ń ti bí wọ́n ti ń yẹ ẹ́ sí láti fi ṣe ẹ̀yẹ ìkẹyìn fún Bọ́lá. Wọ́n wá ṣàlàyé ọ̀rọ̀ síwájú sí wípé ìyàwó rẹ̀, ìyẹn ìyàwó olóògbé Bọ́lá Tító náà, ló wà nínú aṣọ funfun eléyìí tí ó sì tún dé fìlà funfun tó ń ṣàmì gẹ́gẹ́ bí ọmọ ẹlẹ́sìn ti Kìrìsìtẹ́nì nínú ìjọ ti Celestial Church, tó ń ti àwọn ọmọ rẹ̀ mẹ́ta eléyìí táwọn náà péjú pésẹ̀ wà níbẹ̀. Àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ tá a mọ̀ sí National Association of Nigerian Students, NANS, tí ẹkùn ti OAU àtàwọn ọ̀dọ́ lóríṣiríṣi náà wà níbẹ̀, tí abẹnugan ilé ọ̀hún sì wá ń rọ àwọn èèyàn tó wá ń jókòó wípé kí wọ́n fọkàn balẹ̀, kí àwọn náà sì ṣe bẹ́ẹ̀, kí wọ́n tún fọwọ́sowọ́pọ̀ láti lè fi wá ìdájọ́ òdodo fún ikú Timothy Adégòkè léyìí tí kò gbọdọ̀ sì kú àkúrun. Iléeṣẹ́ ọlọ́pàá ti ráwọ́ tó ọmọ ológun kan eléyìí tó ń digun jalè ní Yobe. Iléeṣẹ́ ọlọ́pàá ní Yobe ló ti ṣèfílédè wípé ọwọ́ ti bá ọmọ ológun kan eléyìí tó kù ẹ̀ jẹ́ Hasan Abdulhafiz, tí ó sì jẹ́ pé òun àtàwọn méjì míì tí wọ́n jọ ń lẹ̀dí àpò pọ̀ hùwà bíi digunjalè ni wọ́n ti gbámú síkún. Ẹni tí í ṣe agbẹnusọ fún ẹkùn iléeṣẹ́ ọlọ́pàá náà, ASP Dungus Abdulkareem, òun ló ṣàlàyé ọ̀rọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n gbé sóde ní Damaturu ní léyìí tí ń ṣàfihàn wípé ọmọ ológun náà ló jẹ́ ti ẹ̀ka ọmọ ológun ẹkùn kejì ti Operation Hadin Kai tí ń bẹ ní Damaturu. Wọ́n ṣàlàyé ọ̀rọ̀ síwájú wípé àwọn méjì ọ̀hún tó jẹ́ afurasí ní Mustapha Abubakar tó jẹ́ ọmọ ọdún 19 àti Sulaiman Salmanu tó jẹ́ ọmọ ọdún 25 tí wọ́n jọ jẹ́ olùgbé ní Damaturu. Ìròyìn tó jẹ́ ti ilẹ̀ òkèèrè lọ́hùn-ún, Joe Biden ló ti ṣetán láti kó àwọn ọmọ ológun lọ sí apá ìlà oòrùn ilẹ̀ Yúróòpù pẹ̀lú rògbòdìyàn ilẹ̀ Ukraine tí ń wáyé. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Joe Biden ló ti ń sọ̀rọ̀ lórí ìrìn kínkín ẹ̀ pẹ̀lú ti ààrẹ ilẹ̀ Russia Vladimir Putin lórí ìkáyòókè tí ń wáyé ní Ukraine. Ó kéde wípé àwọn ọmọ ológun lòun ó tún kó lọ léyìí tí wọ́n ó tún lọ múṣẹ́ ṣe lápá rẹ̀ láti fi rí i dájú pé àlàáfíà túbọ̀ jẹyọ, nítorí pẹ̀lú lọ́gbọ́lọ́gbọ́ eléyìí tí ń wáyé ló tún lè ṣàkóbá ní agbègbè ọ̀hún. Ìròyìn eré ìdárayá. Ọmọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù kan tí ń pè ní Black Stars tó ti gbá bọ́ọ̀lù fún tẹ́lẹ̀ rí, Opoku Nti, ló ti ń sọ pé ilẹ̀ Ghana yóò ṣètún padà na orílẹ̀-èdè Nàìjíríà nù díje ife ẹ̀yẹ àgbáyé ti Qatar tọdún 2022 lábẹ́ bó ṣe wù kó rí. Ó ṣàlàyé wípé ìfẹsẹ̀wọnsẹ̀ tí ó wáyé ọ̀hún ni yóò ti di èyí tí ilẹ̀ Ghana yóò ti fàgbà hanlẹ̀ ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Super Eagles tilẹ̀ Nàìjíríà. Ó ṣàlàyé pé lóòótọ́ àwọn méjèèjì nílẹ̀ dòyìká nígbà tí wọ́n ń wákò nínú ìdíje tilẹ̀ adúláwọ̀ eléyìí tó ń lọ lọ́wọ́ ní Cameroon, léyìí tí ilẹ̀ Nàìjíríà náà tó ti padà pàdánù nínú ìdíje ọ̀hún. Èyí lópin ìròyìn àgbáyọ àfúntidédé àsìkò yìí, ṣùgbọ́n kí n tó máa lọ, ẹgbẹ́ àkókò nú ẹlẹ́kan sí i. Mo ti kà á fún yín wípé àwọn ọ̀dọ́ kan lápá àríwá ti ń ké sí Dangote àtọ̀dẹ́tọ́dọ́lá tó fi máwọn míì láti wá díje dupò ààrẹ lọ́dún 2023. Ẹ̀rí gbọ́ Wípé àwọn èèyàn kan ti bẹ̀rẹ̀ sí láì fi ààrẹ Muhammadu Buhari, tí wọ́n sì ní ó fẹ́ di ẹrù ọ̀ràn kalẹ̀ fún ìjọba míì tó ń bọ̀. Mo mú wá fún yín pé Ọ̀ṣínbàjò sọ pé ẹgbẹ́ òṣèlú APC jẹ́ ẹgbẹ́ eléyìí tí ń ṣe àǹfààní fún ìlú o. Lọ́wọ́ kan náà ni Okorocha tó tún ṣàlàyé ọ̀rọ̀ wípé ìnira tí ń bá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní kò ṣẹ̀yìn àwọn adarí tá a ní nílẹ̀ Nàìjíríà. Mo fi mú wá fún yín pé ilé ẹ̀kọ́ gbogbo nìṣe poli tí ń bẹ ní Imo ti fòfin dè àwọn akẹ́kọ̀ọ́ láti máa gbé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wọn wọnú ọgbà. Ẹ̀rí gbọ́ wípé náà wọn ò rárá ó ṣẹ́yọ ní Abia, bẹ́ẹ̀ ló jó ọkọ̀ táǹkà epo àti ilé epo fúnra ẹ̀. Mo tún mú wá fún yín wípé lónìí ni wọ́n ń sìnkú Timothy Adégòkè tí abẹnugan ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ tó sì kẹ́dùn ẹ̀. Lọ́wọ́ kan ni mo tún mú wá fún pé iléeṣẹ́ ọlọ́pàá ti ráwọ́ tó ọmọ ológun kan ní Yobe eléyìí tí ń digun jalè. Ẹ̀rí gbọ́ pé Biden ń ṣetán láti kó àwọn ọmọ ológun lọ sí ìlà oòrùn Yúróòpù lórí lọ́gbọ́lọ́gbọ́ Ukraine tí ń wáyé. Mo tún fún yín pé ọmọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Black Star ti sọ pé ilẹ̀ Ghana ó tún fìdí ilẹ̀ Nàìjíríà janlẹ̀ nínú ìdíje kan tán ló ń bọ̀ láìpẹ́. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà sí lọ́kàròyìn. Ẹ ṣeun púpọ̀ tẹ̀ ń wò wá. Ó dìgbà kan náà.